Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ káalẹ́ o, báwo ni weekend yín ṣe ń lọ? For watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó gbọ́ bàdà tó kọrin yẹn ni mo láìkí orin yẹn gan. Ibi tẹ́mi gbà tí mo kọjá, àwọn kan gbàbẹ̀, wọ́n ṣe kí ni wọ́n pààyàn. Ọlọ́run, ojú mi ó rí òkú ti rí ọ̀sà nínú ayé o. Wà láìtàlá ìsúnmọ́ mi láìláṣíláwà kò ń ṣerú ẹ. Ọlọ́run, daddy mi láti 1997 tó ti kú lójú mi ti bẹ̀rẹ̀ sí ní rí. Bẹ́ẹ̀ ni mo gentle tẹ́lẹ̀ o. Èèyàn tó sọ fún mummy mi pé àánú jẹ́ kí n fi, ó fẹ́ fi èmi help mummy mi, kémi wá lọ máa kàwé, kí n wà lọ́dọ̀ òun, ẹ̀gbọ́n mummy mi. Ibẹ̀ ni mo ti ṣe kí ni, lórí mi ti change. Mo ti wò pé ogun láyé. Àtìgbà yẹn mo ti ká dáadáa ní tí mo ti mọ̀ bẹ́ẹ̀. Mo mú scissors, mo mú razor blade. Anybody tó bá gbé mú ike ni máa fọ́, máa fọ́ mọ́ anybody. Ah, ìwé ló ní wákà ṣe ló gbọ́jà lèmi lórí, mo dẹ̀ ń kiri. Ọdún kejì máa ń lọ. Kí ló ṣẹlẹ̀ gangan? Èmi tí mo gbọ́n bí mo ṣe kéré tó ń time yẹn, lára àwọn customer mi tó náà kò ń lọ Agége ní ẹ́ abo kí n lọ Agége kẹ̀. Mo kọ lẹ́tà fún bá ń fún ìyá mi kó mọ̀ pé mo gbọ́n, mo ṣá prapra. Abiyamọ o, ìyá mi rí lẹ́tà báyìí kó tọjọ́ 3. Mo fẹ́ sọ story fún ẹni kó mọ̀ pé ó ti pẹ́ tí mo ti sharp. Kò tọ́jọ́ kẹta nìyá mi dé. Ìrìn tó máa rìn bí odindi ọjọ́ 2, ọjọ́ kẹta. Ó mọ nǹkan tí mo kọ sínú lẹ́tà ni tó jẹ́ ká bí amọ́ sáré tètè ó gbẹ́kọ̀ ọmọ rẹ̀ tàti wẹ́rẹ́. Ìyá mi wá mú mi. Láti 1997 àtìgbà mo ti ń rí ìrírí ayé bọ̀, kò ń ṣẹ́rù ẹ. Bó o lọ sọ́jà, bó o reku, máa pa ẹ jẹ. Bó o lọ sọ́jà, bó o ro olóńgbò nítorí tèmi, olóńgbò yẹn ló máa ṣekú pa ẹ́. Bó o lọ rọ orí ìlàpá, orí làkúrẹ́ ìgbà bí kí náà ti ń pè, òun ló máa ṣekú pa ẹ́. Á ṣekú pa ohun tó gbójúlé. Bó o ṣépè lẹ́yìn, èpè yẹn láàpọ̀ tìrantìran tẹbí tará ẹ̀, gbogbo ohun tó gbójúlé nínú ayé. Kó o tètè wá ṣe èpè yẹn online, kó o mú ẹ, kó o jẹ́ kó ṣojú everybody, kí n lè fún ẹ ní èsì ẹ. Mo fẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ pidán fún ẹ. Mo fẹ́ sọ fẹ́ pò kéré. Mo fẹ́ sáré ṣòro lé fún ẹ. Irú ẹ láti 1997 lójú tiwa ti ń rí. Don't tey, mo kéré gan nínú ayé. Kó sì lọ. 1997 lójú mi ti ń rí bọ̀. No be you wọ́n ló máa bọ́ta ló máa tàka. Ṣó mad? Ó yá wèrè ṣá. Ṣó sínwó ènìyàn ni ẹ? Nígbà tó bẹ́ sí ìyá wọn lọ́yìn ibẹ̀ yẹn lọ́jọ́ yẹn, wọ́n fún ẹ jẹ wèrè, wọ́n fún ẹ kólóbá kólóbá. Ó wẹ̀ ẹ ni, ó fẹ́ pè wù ẹ́, ó fi gbogbo ẹ̀ wù, ó fún ẹ lọ́rọ̀ jẹ. Gbogbo ṣe dúró èèyàn tí gbogbo ẹ̀ ń dá ẹ. Àwọn ìyá Ìbàdàn ti ṣe oríire, gbẹ́nu ẹ sàn, gbẹ́nu ẹ sàn. A mọ̀ pé ìyá Ìbàdàn ṣe oríire. Ṣé ìwọ ṣe oríire? Ò ṣe oríire kankan. Àbẹ̀ sílé látọjọ́ tó ti dórí social media. Àbẹ̀ sílé lè fake ilé onílé ló lọ fi ràn wá. Àbẹ̀ sílé wàá kọ́ ló ra lé, ó ra lé, ó ra lé, àrílé tó rà. Inú ilé tó ń gbé mẹ́yẹn gan, ẹgbẹ́ kan láàrin látọjọ́ tó ti ń ṣe ṣòfin gbogbo ẹ̀ràn wà ká mọ̀ how many room, how many room ni wà àtọmọ mẹ́rin, bàbá mẹ́rin jọ ń gbé. How many room? Ṣé room ẹ pé márùn? Ṣó pé márùn-ún? Ṣèbá kan bí ṣẹ̀ṣẹ̀ lọ márì ni? Ṣó tiẹ̀ ti gbalé àbẹ́jọ́ ń gbénu ilé ni? Ṣé yàrá kan ló ń sùn nu ilé ẹ̀? Torí mi ìṣọ́ kó responsible lè dánwò lè sàn. Tó ṣe irun tí irun ẹ̀ kú bí igbó etílé. Ni mo sọ̀rọ̀ sí ẹ. Next time, nǹkan tó bá ń dùn èèyàn, mo pè é. Èmi rò pa bí amọ ní ẹni. Kí ló mú mi pè é in the first place? Ṣé mo pè é torí ara mi? Kí ló mú mi pè é? Tó bá ti wá ṣe ṣó sọ síta. Kí ló mú mi pè é? Sọ síta kó lè wo owó èèyàn tí mo jẹ́. Sọ síta káráyé gbọ́. Kí ló kọ́kọ́ mú mi pè é? Kí ni mo bẹ́ ẹ sọ? Ìwọ náà má tún dá sí nǹkan yìí. Ẹ jẹ́ ká ṣe kinní kan báyìí. Ẹ jẹ́ ká ṣe gbá kan báyìí. Star Lady bú ẹ.
Ó sọ̀rọ̀ sí ẹ, èyí tó jó òótọ́ gan, mo panú ẹ̀, mo pe lédi yẹ torí tiẹ̀. Mi like máa record. Ẹni tó bá record, ayé ò ń trust ẹ. Tó bá ń play lọ́wọ́ ló dùn. Wọ́n ní àfífìlà péré ọjọ́ kan ló máa níyè mọ́. Mo ní fóònù, ṣó ti rí? Ṣó ti rí? Ṣó ti rí? Tí má fẹ́ record, máa record yálà ìjà anybody. Ṣó ti rí? I don't do record. Torí tí ẹ mo record Star Lady, mo wá play ẹ pé kọ́tà máa yú ẹ. Mo ní oore ló ṣe fún, mo ní kó ro toore yẹn mọ́ ẹ lára, mo ní kó gbàgbé ẹ. Ìwọ wá ló ṣe mí lóore. Ìwọ ò rántí nǹkan tí mo ṣe fún Star Lady? O ò rántí? O ò rántí pé mo ṣe ẹ́ lóore rí, tó ń pè mí, tó ń bẹ̀ mí, tó ń wọ́n ń gbọ̀n, tó ń lóore màá ló ṣe o? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbá gbó gbogbo eré tẹ́ ṣe kòtò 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 50,000 àfi tẹ́ tọrọ fún online. Ẹ̀yin gangan ẹ̀ yọ 50,000 lápò aláwìn. Gbogbo kò ní kan donate owó fún gan, gbogbo owó tó náà donate fún mi ìṣàn kó wọ 300,000. Ìwọ nìkan lọ́wọ́ ara ẹ ò lè fún ní 400, o ò lè fún 500. Shame on you. Shame on you. Èmi lọ ẹ̀ṣẹ̀ afẹ́ máa lẹ̀ mọ́ nídàá látọdún wo? Látìgbà tí mo ti wà kékeré, láti 1997, àtìgbà tí bàbá tèmi ti kú ni mo ti mọ̀ páyé pé méjì, páyé gangan pé mẹ́ta, kógun láyé. No be today. Ìwọ kọ́ ló máa sọ fẹ́mi ibi tí máa gbà, ìwọ kọ́ ló máa tàka sí mi. Máa fingerprint ẹ. Ojú mi ti rókò, ti rọ́ṣà o. Ok, mo ti gbọ́dọ̀ èèyàn fódìdí ọdún 2, ó ti get as e be. No be today, don tey. Látàyè Genesis ni. Jẹ́ kó rí ẹ pé mi ò sí lára àwọn tó máa, mi ò dẹ̀ fẹ́ kó má ṣépè. Mo fẹ́ kó lọ rerú eku. Mo fẹ́ pidán fún ẹ. Mo fẹ́ kó mọ̀ pé bó o ṣe ní o ní agbára tó, bó o ṣe ní o ní mọ́tò, mo fẹ́ kó mọ̀ pé o kéré lẹ́gbẹ̀ẹ́ tọ̀dọ̀ mi. Mo fẹ́ pidán fún ẹ. Mi ì sí lára àwọn tó máa bú, tó máa fojú fún ẹ. Tí máa fojú fún ẹ, mo kàn fojú fún ẹ ní. Àfi tí n bá rí, tí n bá rí, màá dáhùn. Eléyìí wọ́n ṣe ẹ̀ fún mi ni mo dẹ̀ wọ ọbẹ̀, kò tó one minute. O kò sọ̀rọ̀ mi straight away, kó mọ̀ pọ́lọ́run wà lẹ́yìn mi. Àsìkò yẹn báyìí, bóyá o dẹ̀ rí, bóyá o dẹ̀ rí wẹ́. Ó dẹ̀ ní pé Tolúwa ni Debbie ni mo gbé wọlé. Ó dẹ̀ ní pé orí mi ló sáré sọ̀rọ̀ mi. Toró máa rórúkọ, ó possible. Kò ju one minute lọ, ó sáré sọ̀rọ̀ mi ni. Mo dẹ̀ screen record ẹ̀. Ó tán. Òun náà mo wá fún ẹ lésì fún. Mi sí lára àwọn tó máa lẹ̀ mọ́ o. Èmi ò ráyè o, e don tey o. Látàyè Genesis lèmi tí mi ò ń ṣọmọ bọ̀ tí o. Èmi mi ò ẹ̀hẹ́. So jẹ́ kó rí ẹ pé o. Orí ẹ jẹ́ kó pé. Ok? Yóò fò, yóò ṣì ẹlẹ́sìn. Aláṣọ ikú, aláṣọ ọ̀fọ̀, aláṣọ òṣì. Mọ́mí JP tó lọ Jerusalem ṣòfò dànù. Tó fi ṣe Jerusalem tó fi ṣòfò. Ẹni tó ti ń tara ẹ̀ sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Nonsense. Ṣé ti gbọ́? Ó bẹ̀rẹ̀ lọ́dún yìí láì tasẹ̀, láì ṣe nǹkan kan fún àdàbí fún ẹ. Àdàbí fún ẹ. Àdàbí tó bá bọ́ síta. Àdàbí tó bá wá máa sọ̀rọ̀. Kó máa fẹnu ẹ̀gún péré ẹ pé tìyẹ́ ẹ láì ṣe ìyá tìyá mi. Kó máa parọ́ tí mo pè ẹ́, tí mo ti ṣàlàyé fún ẹ, kó wá máa parọ́. Ìyá gidi mo pè, mí ò mọ̀ pé yóò fòye olórí burúkú. Ọjọ́ yẹn mo ti mọ̀ pé olórí burúkú ìyá òṣì yẹn. Tó bá fẹ́ wá wá ẹ̀yin tó ní ẹ ó wá dárúkọ èèyàn kan, ó wá ṣe oríire, orí ẹ burú. Wà láìtàlá ìyẹ́ wọn òbíire kò ṣoríire tàtẹ̀lẹsẹ̀ mi. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún un. Ọmọ tó bá ṣoríire ní kó ṣòbí tí yẹ ń gbé, ní kó ṣòbí tó fi yẹ ẹ̀ sí. Kò ṣoríire tó bàtà ẹsẹ̀ ẹsẹ̀ bàtà tó wà lẹ́sẹ̀ mi kò ṣoríire tó. Monetization tó ń gbà kò ṣoríire tó bàtà ẹsẹ̀ mi. Wèrè tó ń dárúkọ yẹn kò ṣoríire tó bàtà ẹsẹ̀ mi. Ọ̀dẹ̀, ẹjọ́ wá pàdé, ẹjọ́ wá ọ̀gá ara yín, ẹ wá pàdé Elégùṣì. Wọn pé ṣé wèrè nìyá yìí ni? Àbólóṣì lélẹ́yìí ni? Kí ló kan ọ̀rọ̀ àwa yìí?
Ìwọ tó parọ́, ṣé kí n gbé wá ni? Ṣé fẹ́ kí n gbé wá? Níbi tó ti ṣe ṣòfò mọ́mì mi, níbi tí àwọn màmá Esabod tó yẹ pé àjọ sọ̀rọ̀, àjọ sọ̀rọ̀, iye odó àjọ sọ̀rọ̀, níbi tí wọ́n ti sọ pé nǹkan tí Lizzy ṣe ò dáa, ibẹ̀ ló lórí burúkú ìyá ẹ̀ ti sọ pé nǹkan tó ṣe dáa, ẹ má pa á, ẹ̀kẹ́ka fáìtì, kò ṣe kankan, irọ́ ni, òun kọ́ ni, kò ṣe kankan, àwọn ọlọ́pàá yẹn ni wọ́n kàn dìde ni, wọ́n kàn ṣe kinní kan ni, wọ́n ṣe investigation ni, wọ́n kàn parọ́ mọ́ Lizard ni. Who does that? Who are disappointed lọ́jọ́ yẹn? Ah, ah, ta ni ìyá wèrè? Ta ló bí? Ta ló bí? Must you talk? Tó bá mọ nǹkan tó fẹ́ sọ, ṣé ẹ lè gbẹnu òṣì lọ? Mi ní pẹ́ máa lọ 10 minutes nsìn, máa dìde ń bíbà, mo ń bọ̀, mo gbọ́dọ̀ lọ sùn. Gbẹ́nu ẹ sàn fún mi beauty world kọ ìkejì dà ó yá. Ok, ṣe rí bíbà ẹ nǹkan tó sọ, ó nígbà tí mo kúrò lọ́dọ̀ màmá Esabod, ó lè mi ṣoríire, ó ní mo bímọ méjì, ó ní mo lọ bímọ méjì ńgbà yẹn. Ó ní lẹ́yìn tí mo tún wá padà wá, tí mo tún wá tasẹ̀ gèrè gẹ̀rẹ̀ lọ sọ́dọ̀ màmá Aláṣàbí, ó ní báyìí òun ṣe bàjẹ́ nìyẹn. Ẹjọ́ bá mi lọ màmá Aláṣàbí, ẹni ṣe mo wá sọ́dọ̀ wọn, ẹni sọmọ ewé ni mímì ìṣọmọ ewé o, mo dá dúró ni omi ìmọ̀ nọ́mbà màmá Esabod à ń sọ lọ́rọ̀ o. Àti pé kí ni tèmi láti explain fún ẹ? Ṣé tí n bá ti bọ́ ta kí n wá búyàn, ó mì pé mi àtèèyàn ti jọ ń ṣe nìyẹn. Ẹjọ́ ta ló wà lára yín tó ṣoríire? Star lady tó súnmọ́, tó padà súnmọ́, tó padà súnmọ́, padà wá yẹ̀yẹ́ ẹni tó wà Nàìjíríà tó lè fún ní nǹkan gidi, tẹjọ́ ń káàkiri, tó gbé sínú mọ́tò, tó ò lè yẹran fún, o ò lè yẹran fún, tó ní àwọn táwọn bá tiẹ̀ jẹ́ kọ́mọ́ 150 àbí 200 lórí iṣu ẹ, wọ́n dá ni. O ò lè ṣeṣú, o ò lè náwó síyàn, o ò jọta ẹ ná àwọn bá ti yín jẹ́. Mo sọ, mo ní wèrè ló ń ṣọ̀rẹ́ asẹ́wẹ́n. Ẹ̀yin àrò mẹ́ta yẹn, mo ní ẹ fi ìtara yín sẹ́. Olórí burúkú ló ń ṣọ̀rẹ́ olórí burúkú, olòṣì ló ń ṣọ̀rẹ́ olòṣì, àgùntàn ló ń ṣọ̀rẹ́ àgùntàn, èèyàn lọ́rẹ́ tiwa. Ẹranko. Mo kúrò bí kan, mo lọ bímọ méjì. Rárá, ọmọ 10 ni, ọmọ 10. Irọ́ ti pọ̀ jù, nǹkan tí ò mọ̀ ló máa máa sọ. Mo kúrò mẹ́, mo lọ bímọ méjì. Rárá, ọmọ 10 mo bí. Nígbà tí mo kúrò ńbẹ̀, mo wá lọ bímọ 10. Ọ̀dẹ̀ mọ́mí JP sọnù. Irọ́ ti pọ̀ jù. Àbẹ́ẹ̀rí bó ṣe ń sọ̀rọ̀ bí ọkọ mi tá a jọ ń gbénu ilé, ọmọ méjì. Ó ní gbogbo èèyàn rọ́wọ́ mú lórí Facebook, ó ní gbogbo péjì ìyá JP bó ṣe gba monetization tó kí ló fi dà olóbùkọ bó ṣe múra, ó yẹ gèlè yẹyẹyẹyẹyẹyẹyẹ, gèlè òye orí ẹ̀ kò gbé lọ chọ́ọ̀chì o, torí pé ó fẹ́ wá ṣe ṣó ló ṣe ya gèlè o. Ó ya gèlè bí ọmọ olókùú yẹyẹyẹyẹyẹ, òun náà wá ṣe Sunday chat nìyẹn o, copycat, copy copy. Ó ya gèlè yẹyẹyẹyẹyẹ àfi bí ọmọ olókùú gbà tí yẹ ẹ̀kú gan mi sọ pé ó ya gèlè tó yìí, ó wá fi ṣe Sunday chat fún wa. Oníwòye last year ń jó fún mi. Why are you dancing? Who send you? Did I send you? Èmi ò jó fún ẹ lọ́jọ́ birthday. Èmi ò jó tí mo ṣe àmọ́ mi ló ń ṣe birthday ọlọ́jọ́ ìbí, mọ́mì dáadáa ni, mọ́mì rere, àṣé mọ́mì olórí burúkú ni. Èmi ò jó, ó ní òjó fún mi lásẹ̀, mi ìjó. Kí ló dé tó ẹ pé tara yín lẹ máa rí ẹ̀rí tẹlómi? Èmi ò jó fún ẹbí, mo jó, mo dáǹsì. Orin tí àǹtí yín TNT tó kọ fún ẹ gan, mo tún jó sí. Àǹtí yẹn gan fọ́ ni orin yẹn, àfi bí orin ẹgbẹ́, bí orin arò. Mo máa tiẹ̀ tún ẹ jẹ́ kí n tún lọ play orin yẹn náà tí n bá gbọ́ kínní ìtàn ká play ká tó lọ. Ọjọ́ tàǹtí yẹn ti ń ṣorin fún gbogbo èèyàn, mi ìrírú orin yẹn rí. Orin yẹn ó gẹ̀ta síbi.
Àfi bí orí eku, bí orí ẹja lórin yẹn. Mo tún kọ́, mo tún jó sí fún ẹ. Bó ṣe bí àwọn èèyàn ṣe useless orin yẹn tó, mo tún pọ́n orin yẹn lé. Orin tí ò make sense, orin bí orin àwọn ìyá àyà màtàǹgà, mo tún bẹ́ẹ̀ jó sí. Kí ló fẹ́ ń ṣe fún ẹ tó ní ìwọ jó fún mi? Kí ló tẹ máa rí tiyín tẹ̀kẹ̀rí tẹ̀yìn? Mi ò ṣe fún ẹ rí. Ó ní ògbèjà mi náà láṣẹ, mi ò gbèjẹ́. Ó rántí oore tèmi ṣe fún ẹ, tí ẹ ló ń sọ. Mi ò jó fún ẹ lọ́jọ́ birthday ẹ. Àbí ṣe bó jíṣẹ́ fún mi tó ní wọ́n fẹ́ gbọ́ ọkọ mi, kí n ṣọ́ra o. Èèyàn kan fẹ́ yà mí yọ ọkọ mi, kàn fẹ́ gómìn ìfẹ́ máa lọ síbẹ̀ yẹn ni. Tó ń jíṣẹ́, tó ń jíṣẹ́, tó ń ríran, tó nílé àwọn èèyàn méjì náà fẹ́ dàrú. Ó tún sọ yẹn online, ó tún pè mí sọ onílé àwọn èèyàn méjì ni, èèyàn kan wà ní Canada, èèyàn kan wà ní wọ́n fẹ́ dalé wọn rú. Ṣọ́ ń dalé mi rú ni? Àbọ̀ ti dàrú ni? Ẹ kó sì lọ, ẹ lọ ríran sáwọn ọmọ tó ti inú yín jáde, kẹgbẹ́ràn wèrè yín lọ. Ẹ lọ Jerusalem, ẹ padà dé náà, bẹ́ẹ̀ ṣe lọ lẹ ṣe bọ̀, òṣì náà lẹ padà wá ń ṣe. Ṣe gbọ́? Ó níwà burúkú tó wà nù màmá ló wà nínú mi. Ṣé ń gbọ́? Mò ń gbọ́ ẹ. Ó ní tí n bá ń báyàn jà, ò lè bá mi bá jà. Ẹ jọ, ta ni mo ní kó bá mi bá jà? Ó bá kọ̀ tí wàá ti mẹ̀ṣọ́nu, wàá kọ̀ gbẹnu ẹ dákẹ́, ó kàn ní sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀, bóyá o support ẹ ní, mi ò ní mọ̀ bọ́ ò ní sọ̀rọ̀, èmi ò ní mọ̀ bí tó fi sí. Èmi sì máa máa wọ̀ ẹ́ bíi mọ́mì kan tó make sense. Ọlọ́run ló ní kó ṣe síta because èmi ò ní mọ̀. Ọlọ́run ló tiẹ̀. Mo sọ fún ẹ, Ọlọ́run ló tiẹ̀, mọ́mì, Ọlọ́run ló tiẹ̀. Tọ́lọ́run ò bá tìyìn ni, ẹ̀yin ò bá dákẹ́, ẹ bá máa gbèjà ìyẹn lẹ́yìn, ẹ bá máa finá sí lábẹ́, èmi ò dẹ̀ ní mọ̀. Bọ́ Ọlọ́run tó wá tìyìn ló wá ní kẹ́ wá máa ṣe rádaràda online. Mo wá wo ṣó yẹn, mo mi rí báyìí. Ọjọ́ yẹn ni mo ti kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ń ṣe mọ́mí Adébímpé ni mo ti kọ yín sílẹ̀. Mo kọ yín, Ọlọ́run kọ yín. Mo kọ yín, ọba dẹ́dà ṣẹ̀dá ó kọ yín. Mọ́mì JP, mọ́mí àtọ́lé tó fìtọ̀ borí bẹ́ẹ̀dì bàbá Gàdáfì jẹ. Bóyá ni bàbá yẹn lè lo bẹ́ẹ̀dì yẹn mọ́, bóyá náà ní lọ́ọ́ rà mí. Tó bá lù ọ́ náà ló mọ iye ọjọ́ tó máa fi sà, torí ìtàn àgbàlagbà máa rùn. Àkàkà nǹkan tí mọ́mì yẹn tán pè lọ́jọ́ yẹn, mọ́mì Kọ́lá sọ, tán ní bladder yín ti bàjẹ́, tán ló ti ní virus, tán ní bacteria ti jẹ́. So irú yẹn ó yẹ kó máa, ó máa rùn gan, rírùn yẹn máa pọ̀ jù. Òun lẹ ṣe ni wọ́n bá yín sùn lẹ́nu ẹ̀yà mi fúnra yín lẹ fẹnu yín sọ. Ṣe bá fẹ́ kí n gbé wá, mo lè gbé wá play, kí n máa play sí yín létí. Ọmọ wo ló tinú yín jáde? Ọmọ wo lẹ bí? Ọmọ wo lẹ bí tẹ̀ ń sọ̀rọ̀ òṣì lórí íńtánẹ́ẹ̀tì? Ọmọ wo ló tinú yín jáde? Òbò tẹ là tẹ fi bímọ, tẹ wá ń useless pé wọ́n ti bọ́ yín báyìí, ó kàn yín báyìí, ẹ̀yin tọ̀ yà yòyò, omi dà ní yàyàyàyà tẹ̀dẹ̀ fúnra yín sọ. Tó ẹ páyé ló sọ kẹ má sọ̀rọ̀ sí àná parọ́. Mo ń gbọ́ yín o. Ẹ nítorí pé mi àti Lizard jà, ò dá sí ìjà wa. Ṣé mo pẹ́ máa ń parọ́? Tí n bá wá mú bí tẹ́ ti dá sí wa, kí lẹ fẹ́ sọ? Tí n bá mú gbogbo nǹkan tèmi sọ, ò sọ̀rọ̀ ń pẹ́. Nǹkan tí Lizard sọ fún ẹ ló ń sọ̀rọ̀ ń pẹ́. Tí n bá mú jáde, ṣé rí pé ayé máa mọ̀ pé ń parọ́? Ṣé àwọn pé mo lè mú jáde? Ìyẹn dọjọ́ mi. Tí bá fẹ́ fún yín lésì ànádà wọn tẹ́ máa ṣe ń sìn, máa mú jáde fún ẹ. Nǹkan tó ṣe kó wá fi ti ara ẹ gbọ́ tó bá láìkẹ̀. Mò ń sọ̀rọ̀ nípa ìyá mi, ṣòro pé mò ń ṣeré ni. Ṣó gbọ́dọ̀ dá sí? Mo sọ fún àwọn èèyàn ò dá sí. Mi ìdẹ́rí tí wọ́n rò, mi ìránṣẹ́ mi. Àwọn èèyàn tó dẹ̀ dá sí tán sọ̀rọ̀ tó ṣe kinní, mo dẹ̀ mọ̀ pé wọ́n ṣe mí lóore. Mo lè dákẹ́ kí n má sọ̀rọ̀, bọ́kàn mímọ̀ kan ṣe mí lóore. Nígbà tó ń parọ́ tó ń ṣe rádaràda, ṣé wo ò gbọ́ ni? Àbí mi ní voice ọkọ ẹ̀ lọ́wọ́ ń bí báyìí? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú alágbọ̀n lọ́jọ́ yẹn, mo ní everything lọ́wọ́. So kó níṣó ibi tó níṣó, kó níṣó ibi tó níṣó, kó ní èmi sọ pé òun fẹ́ pààyàn, ọkọ ẹ̀ tún ní afraud òun, péyàwó òun ti lose bíi 100 million lórí social media, àti jẹ́ kó lose 100 million. Mo fraud ẹ̀, àwa ń gbowó, mo máa sọ pé mi ò ní bu mọ́, màá tún padà bu. Gbogbo nǹkan tó wà nù wọn ọkọ ẹ̀ nìyẹn.
Àmọ́ gbà tóun máa bọ́tọ̀, ó ní mo ní òun fẹ́ pààyàn, pé owó kóun lọ pààyàn ni mo kó fóun. Nǹkan owó oríṣiríṣi tó powó yẹn ti lọ bí ọ̀nà mẹ́jọ. Ọlọ́run ò ní jẹ́ ká gbowó lọ́wọ́ olórí burúkú tọ́lọ́run òfò tí ò fòre rán. Owó wèrè, owó òfò, owó òṣì, owó tó yẹn pé ó ń tì mí lójú tí má fẹ́ sọ. Owó tí mo fúnyàn ní tó ta sírí ẹ̀, ẹni tí mi ò mọ̀ tá àjọ tán, owó òfò. Ẹ dẹ̀ wá ń parọ́ pé ẹ̀ dá sí ní nǹkan tẹ́ dá sí. Ẹ bá ti rọra ṣe ṣóò yín kẹ́ má ta sí mi, bọ́ tó bá ti ta sí mi màá wá fún ẹ, kò sí wèrè. Ẹ ń parọ́, kí ló tẹ ṣe ń parọ́? Ẹ ní ẹ lè lọ sọ fún Lizozo kó fi mí lẹ̀, ẹ lè sọ fún Lizard, ẹ lè sọ fẹ́mi náà kí n fi sílẹ̀. Nǹkan tó bá wù wá ní ká jọ ṣe bọ́. Kí ló ṣe ṣóò lé lórí fún? Ṣó ti gbàgbé ni? Ṣe bẹ́ẹ̀ gbé wá? Ṣé ń bá yín gbé wá? Mọ́mí JP sọnù. Oní calling show tèmi ṣe, oní mi bọ́ta, èmi ṣe calling show, oní calling show tèmi ṣe, oní mi ní ṣerú ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, mo ti fẹ́ máa lọ, mo fẹ́ kéèyàn kan pè wọlé. Ṣé ẹ mọ nọ́mbà mi? Mo fẹ́ ṣe calling show fún èèyàn méjì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ mi, mo fẹ́ máa lọ. Èèyàn méjì kò pè wọlé, mo fẹ́ ṣe calling show fún. Ó lè mi ṣe calling show, ó lè mi ò ní ṣerú ẹ̀ mọ́. Èèyàn méjì, ẹ bá mi pè wọlé, mo fẹ́ ṣe calling show fún. Ẹni tó bá mọ nọ́mbà mi, ẹ bá mi kọ síbí, kéèyàn méjì pè wọlé kó bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé màmá ẹ̀. Èmi ni mi ní ṣe calling show mọ́. Ohun tó bá ní má ṣe ni máa ṣe. Ọ. Onọ́lọ́hun máa mú ẹ nínú ọdún ìtọmọtọmọ tilé tara ẹ. Olóòrọ̀wọ́ mú arónípin ní ẹ, ọmọ ẹni ò lè rọ́wọ́ mú. Àkọ́bí ẹ tó ṣerun bí igbó etílé, ọkùnrin tó ṣerun jàbàtì tí irun kan ẹsẹ̀, irun ó ń kọ̀ bá díẹ̀, ó kò kó kan ẹsẹ̀, ìbàdí ló ti ń kàn báyìí, ó kò kó kẹsẹ̀. Tí ọmọ ò bá dẹ̀ jẹ́ kí irun yẹn kọ sí ẹ, kó kàn lẹ́sẹ̀, Ọlọ́run ló máa kàn. Tí ò bá kàn lẹ́yìn ẹsẹ̀, àtẹ́lẹsẹ̀, Ọlọ́run á kọ̀. Ọmọ ẹni ò ní rọ́wọ́ mú, ọmọ ò ní rọ́wọ́ yọ, kódà ẹni ò ní tọrọ. Wọ́n ní gbọgbọrọ lọ́wọ́ yọ dorí, ọwọ́ ẹ̀ máa kúrú lọlẹ̀ ni. Kò sí bó ṣe ga tó, ọwọ́ ò ní yọ dorí ẹ̀ lọ. Ọmọ ẹni ò ní rọ́wọ́ mú. Bí gbogbo social media ṣe rí, bí gbogbo ayé ṣe rí, ọmọ ò ní rọ́wọ́ mú. Hello, ẹ̀gbọ́n ẹ̀, ẹ kalẹ́ sà, èmi nìyẹn jàre. Abẹ́ẹ̀rí ni wèrè níyà yẹn, ó dẹ̀ ń ṣépè fọmọ ẹ̀ pọ́ ọmọ òun ò rọ́wọ́ mú, ọmọ òun ò rájé jẹun. Ó náà mò ń lọ sórí burúkú jù lórí íńtánẹ́ẹ̀tì. Yóò fò tó ń pè ládé adé ìyá mọ́mí JP tó lọ sí kí náà ti ń porúkọ ẹ̀, tó lọ sí Jerusalem. Ẹ bó ṣe ṣe yẹn kí n fún jẹ ni, toró ti tàka ni mo ṣe wá fún jẹ dáadáa, mo fún jẹ, mo fẹ́ kí inú bí kó ya wèrè síta ni. Ó wá lèmi ṣe kọ́ ni ṣe, mi ò ní ṣerú ẹ̀ mọ́. Òun mo ṣe ní kéèyàn méjì pé wọlé kọ́ bá mi ṣe kọ́ ni ṣù kí n kúkú ṣe é fún kó mọ̀ pé mo tún máa ṣerú ẹ̀, máa tútù ṣe. Kò ní o credibility báwo lọ́n lọ. Kí lẹ wí sà? Okay sà, kọ́ ni ṣò mi tún lè léyìí, mo tún ti ṣerú ẹ̀.
Ṣẹ́rí, majority àwọn èèyàn tó ń sọ̀rọ̀ lórí Facebook, àwọn àgbàlagbà, especially àwọn àgbàlagbà tó yẹ kó fẹ́ràn sípò àgbà, gbogbo antecedent ó máa sọ pé ní madam pé ó wà lórí Facebook, ó ṣe irun lẹ̀, ẹni tó ní credibility tó ń advice mo wọ́n máa ìwà tó sọ̀rọ̀ Fọlá tó ń accuse ọmọ yẹn wrongly. Fọlá is 41 years old. In fact, if a lady that ti marry, ẹ tẹ ẹ rí gàdàrà yín, ẹ fún ẹ ní respect, máa tó ṣàkàṣàkà. Ṣé báwa wá ṣe advice yẹn nìyẹn? Tó advice ọmọ yẹn, advice wrongly, ọmọ yẹn wá jáde, wá ń sọ ọ̀rọ̀, ó ṣe àdàbí padà, ó tún wá ń bí inú ẹ̀ gé. Kí ni tí a ti wọ́n gbowó? Ṣé ìjọba Fọlá ló gbowó ni? Fọlá kó ló gbowó ẹ̀ tó gbowó ni wọn kówó fún. Kí lẹ́yìn bá aṣọ ọmọ yẹn fún? Debbie wọn bá yín sọ the right thing, ẹ̀tọ́ attack Debbie, àgbàlagbà ẹlẹgbẹ́ra yín. Tó ibi tí yẹn bá yẹ tó wá bẹ̀rẹ̀ lágbàlagbà tó máa lè bá nípò àgbà, ọmọdé ló máa put ẹ̀, ló máa put ẹ̀, máa fún ní size ẹ̀. Orí àlejò pé you should be just somewhere and relaxing, but show pé you are frustrated. Ẹ tó bá fọ tó bá fọ tó máa act patient heart yẹn. Ẹ ti bá àgbàlagbà náà, Àwọn ọmọdé wa ń tẹ̀ sí ojú. Just look at you. Wọ́n ní ọmọ ìyàlẹ́. Look at that. Imagine that. That's enough reason kẹ́kẹ́ kó lórí Facebook, but you don't even care. You still go around, you laugh. If structure ojú my God man take me like but structure yẹn around the here. You should be coming to
Ṣé bí ṣe èpò rẹ̀ ṣe rí?
Express you. No, ṣe dá àwọn kan àwọn kan tẹ́ bó lórí Facebook.
Ó tún pa lórí.
Àwọn kan wà tẹ́pọ̀ ní good, àwọn kan wà tẹ́pọ̀ ní good, àwọn lè máa bá ẹ̀ sọ̀rọ̀ báyìí. Wà á ní kọ́ lọ́kùn ọ̀pọ̀ ni. Ló sàrí bí wọ́n kàn wá sí Facebook, máa gbẹ máa address yẹn anyhow. Ṣé Fọláyà kọ́ kò deserve respect lọ́dọ̀ wọ́n yín? Ló máa kò mọ yín rí náà. Kò mọ yín rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ business gbogbo yín ṣe lórí Facebook ó lè ní gbogbo yín. Ẹlòmíì àti jí owó lówó ló máa wá. Ẹlòmíì àti jí customer ní àmì àwọn client, àwọn viewers ní viewers máa wá. Ẹlòmíì àti ní àti máa gba owó Facebook ẹ̀ ló máa wá. So gbogbo yín interest wo yín Nàìjíríà fún. So tó máa tó wá attack ẹnìkan, wọ́n nìkan máa ju ẹnìkan lọ. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ followers àwọn kan ní wọn máa dúró àwọn followers Dorcas sí wọn bí wọn lórúkọ ìṣẹ̀ sọ́gà wọn. Ó máa ṣẹlẹ̀ sẹ́lómi lọ́la again, ó ṣẹlẹ̀ sọ́jí bóyá rotate nìyẹn. Ẹ ní àtàkùn máa you all don't have any credibility to attack anybody. Tọ́pọ̀ pé ẹ̀yin àgbàlagbà lórí Facebook, just imagine that. Ẹ̀rọ táwọn ẹgbẹ́ yín wà náà, ṣé táwọn ẹgbẹ́ yín wà lẹ́wà yẹn?
Ó sún mi o.
Ẹ àwọn ẹgbẹ́ yín ṣe kan gidi, wọ́n ṣe kan mèrè mèrè. Ẹ kọ̀mpútà ẹ wá kọ̀mpútà ẹgbẹ́ náà, àwọn ọmọdé ọjà.
Ó ní òun pọn ọmọ òfò kan, ó ń gbé ọ̀tá ọmọ Fọlá ṣépè. Ṣé ìyá yóò lè sòótọ́ ọ̀rọ̀?
Ọmọ tẹ̀ ń pọ̀ sẹ́yìn, ọmọ tẹ̀ ń pọ̀ sẹ́yìn.
Yóò fò.
Tó ń ṣépè fún ẹni tó ń pọ̀ sẹ́yìn tí wàá apologize lórí Facebook dọ̀là mẹ́ta. Àwọn ọmọ tó ṣépè fún kò tí gbàdúrà fún àwọn ọmọ yẹn. I stand to be corrected o. Kò tí gbàdúrà fún àwọn ọmọ yẹn pé òkè báwa báyìí. Owó lè wá, ó ṣe ó lè wá sórí Facebook ẹ̀dẹ̀ yẹn tó mọ̀ ìpọ́nrọ̀ ẹ̀ bẹ́ẹ̀ sẹ́yìn. Gbogbo èrò ṣépè fún ọmọ yẹn round. Ara gbogbo àwọn ọmọ yẹn ṣe lọ wo ẹ̀tọ́ ẹ̀ wo kí ní ìṣẹ́lẹ̀ ìpè pẹ̀lú ìjọba ṣe díẹ̀ díẹ̀ ẹ̀rọ kọ́ ìgbẹ́ ń jà díẹ̀ díẹ̀.
Rárá.
You guys need to be very
Ààrẹ lè pé ẹ tiẹ̀ máa jà pé o tiẹ̀ jáde nù ilé ẹnu.
No, kò lè jà ipò Amẹ́ríkà, kò lè jẹ́ yín náà. Ẹ̀tọ́ tó wà ní òótọ́, tó bá ní sòótọ́, kò sí kò tó gbé fi ṣe. Tó bá jí owó lówó, tó jí mọ́tò ní mọ́tò, àbí tó jí pé nǹkan ní kò tó yẹ kó ṣe, tó gba nǹkan bẹ́ẹ̀, irú àwọn ẹni tó yẹ pé wọn máa jà nìyẹn. But if you stand on your lane, you are doing what is right. I don't think you have any cause to be afraid of anything. But I'm just saying, àwọn àgbàlagbà yìí bí wọ́n máa parí ìjà, àwọn tó máa dá, tó máa rú sí dá, tó máa dá sí. Just imagine that. Àgbàlagbà. How old is that lady, for goodness sake? Ọmọ ọdún mélòó wà yẹn náà?
Ó dẹ̀ ní 54. Ó gbà bí 30 years lọ́wọ́ mi, 54 ni.
Kò tí dàgbà náà.
Kò ì dàgbà. Ẹ à akọ̀mọ́ mọ́mí JP ni akọ̀mọ́ mọ̀ ń pè bẹ́ẹ̀ ni à ń pè mọ́mí adẹ̀ ń tẹ̀sí lójú ẹ̀ mọ́ pé yẹn ò dáa.
Lọ Jerusalem, so what's kí ẹ plan? Look at our accident àwọn ti bàbá gàdá, look at everything. Àwọn orí Facebook wà náà wà lórí Facebook náà. Gbogbo la ń wúra wa, gbogbo la ń wúra wa, bó ṣe ń lọ, Amẹ́ríkà tó ń ra wa, everybody la ń wúra wa. But ẹ̀yin tó kẹ́ máa tí máa gbẹ́lẹ̀ dá sí nǹkan, just keep short.
Àná tún ní ó lèmi lọkọ̀ nílé, ó lèmi lọkọ̀ lèmi èmi mu ẹ̀yin náà èwò ṣàgbàlagbà nìyẹn. Mo máa send ẹ̀ sí yín sí, mo screen record ẹ̀. Ó lèmi lọkọ̀ lèmi mo kó, èmi mo kó ẹlòmí ẹ̀jọ̀ sójú ẹ̀ mo ṣe mú. Òun ló wá sórí social media o.
Ìyá 54.
Ìyá 54 ó wá sórí social media, ó tún kọ́ wa bá ṣe máa bọ́ ṣe ń mo kó. Ó tún tẹ bá rí bó ṣe ń ṣe lọ́jọ́ yẹn, anára ń rìn ni.
Ẹ máa bọ́ sábọ̀d. Ṣé inú àyè kí ìyàtọ̀ yìí méjì sí kí ìyàtọ̀ wà méjì sábọ̀d kò sí ìyàtọ̀ náà.
Ìyẹn sábọ̀dù gan bẹ́ẹ̀ tẹ̀ eléyìí tí ẹ̀ ya wèrè.
Wọ́n jẹ́ ọ̀sẹ̀ sábọ̀d náà, kí ìyàtọ̀ méjì ọkọ̀ sọ́kùsọ tó sọ jáde lẹ́nu? Nǹkan táwọn ọmọ mi kò lè sọ ẹ̀wọ̀n tí ìyá àgbàlagbà ń sọ lẹ́nu. Just imagine that. We are the same bird of same feather gbogbo yín. Ẹ gbogbo yín lè gbé irú kan tí lè ṣe wọ́n yín lè ṣe wẹ̀. Ọ̀nà gbogbo ọ̀rọ̀ lè ṣe wẹ̀ bọ́ ìwà yẹn. So wọ́n kàn jẹ́ pé kiri ni ẹ wọ́n bú Fọlá ìyá ìpọ̀ bomi kánò sọ fẹ́ náà orí ẹ̀ ló sẹ́ẹ̀sì yẹn ni ìyẹn bọ́ ọkùnrin àbí wọn mọ̀ wọn máa reason, they don't reason.
Ṣé pàgbó yìí mi ní ká náà ń bú Fọlá ni?
Average Nigerians are they are
Ṣé bọ̀dá yẹn náà ń bú Fọlá?
Ah, mo kí lè bá tí wọ́n ṣe máa wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ bí ọmọ kékeré, a máa bá lédi ẹ̀ sọ̀rọ̀ tó wà problem sí. Okay, for example, sọ òkété ó fojú aláàánú wo òkété pé Dorcas pé aláàánú òun ni kò ní attack ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Bí wọ́n ti ẹ̀ ṣe kò ní dùnú ẹ̀ gbogbo wọn bó ṣe lè jà kò fọlá lè jẹ́ tó lè sọ̀rọ̀ ó ní support ló need. Ẹ̀ máa tó rí Dorcas máa attack Fọlá náà. Ẹ face Dorcas kó face squarely bí àwọn ẹ̀ máa ojú àdìfìtì kéèsì ẹ̀ lọ gbogbo ilẹ̀ guilty bóyá lọ sí kóòtù, gbogbo ilẹ̀ máa gbẹ gbogbo ilẹ̀ máa ṣe wọ́n bẹ́ ṣe wà yẹn. Bẹ́ẹ̀ bá rí ká lọ sí Nàìjíríà bó ṣe wà lórí wọn máa sọ sùkúù sọ̀rọ̀ máa fẹnu kọ́.
Ṣé pàgbó yìí mi ká náà ń bú Fọlá ni?
Wọ́n bu náà mọ̀ kó tó ń bọ́ ọmọ yẹn fún wọ́n ní dúró fún wọn ní letter of authority or something like that láti lè.
Ẹ ó dẹ̀ nípa pàgbó yìí mi ká náà ń support Lizzy ni. Ẹ wò, fracas everybody ń ṣe, fi wọ́n sílẹ̀.
Ẹ̀hẹ́n, tó fracas ni owó kan lè máa dùn kan lọ ni.
Fracas náà ń ṣe. Mi ò tiẹ̀ expect gbogbo nǹkan tí bọ̀dá yẹn ń ṣe, mi ì expect ẹ̀, mi ì mọ why tó ṣe ń ṣe bẹ́ẹ̀.
Ṣé ìyẹn yẹ bọ̀dá wo nìyẹn yẹn tó pé àdó ìbọn ó wà jobless lórí mọ̀ kó tó yẹ tó máa ṣe every time, always on Facebook ló máa ṣe àwọn ṣòwò wèrè tó àwọn àwọn tó máa ó lè gbogbo wa kọ́kọ́ sọ́mà lọ́wọ́ kó èrò elérò gbogbo wọn wá. Wọ́n tún máa ṣe give away àwọn tó yẹ pé ilé àwọn débi ẹ̀mí pẹ̀lú àwọn débi pa iná máa jókòó síbẹ̀, àwọn 5,000 ìwọ́n tí wọ́n wá nìyẹn kọ́ lè gba agbára èrè ọ̀dọ̀ kété.
Agbẹ̀rẹ̀ díẹ̀ lọ́dọ̀ Esabod, àgbà díẹ̀, wọ́n fẹ́ build team tí wọ́n ni. But when you are doing that, can't you ẹ̀ gbé àwọn nice topic wá fún wa, kẹ́ educate wa, àfi kẹ́ máa jà? Ẹ rojú tí o. In fact, it's so appalling pé ẹ lè máa wúwà bẹ́ẹ̀, and majority of you, you are in abroad, you are exposed, and they want to be literate. Tóyìn gan kan dájú gbogbo yín lọ, kò tó ní sense.
Ta ni? Ta ló ní sense? Ta lẹ ló ní sense? Ta ni? Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ Tóyìn bí o. Èmi ò gbà, mi gbà ti gẹ̀ yẹn.
Ara kan náà mo ló tẹ ẹ̀gbọ́n ni alódàjú wọn lọ àrí nínú kákọ́ọ̀sì wọn, òun tẹ ṣiṣẹ́ wọn díẹ̀ because òun tẹ ṣí tí ń ṣe díẹ̀ bó ń ṣe business, but àwọn tó wà nílùú ayé jẹ́ pé ọ ti were exposed. Tóyìn ti were exposed now, ẹ mọ̀ pé local thing lòun, àwọn ti were exposed, ẹ̀kọ́ ni mo máa ronú díẹ̀ díẹ̀, but Tóyìn tó ti wà nígbà tó wà ń bẹ́tà wọn, ọ̀yẹ́ tó yìí máa wò ṣe wọn bọ́ yín ṣe ni kó máa fi react, but kò ní tí wọ́n rò wọ́n, I just don't get it. Kí lẹ̀ ń bú Fọlá fún? Tó bá ṣe pé ìpè ṣe ìpè ọlọ́mọ mọ́ bóyí, tó bá lè kọ lẹ́tà pé lẹ́tà òfin ní bóyá kọ́ bó nǹkan kọ́ yé kí kọ́ ṣe gbẹ̀, go to court for judge already prove ẹ guilty. Ẹ kò lè máa accuse ẹ wrongly. Ẹ máa lo common sense yín, ẹ máa ronú bí mùmú ẹ̀rọ báwọn táwọn wà báwọn táwọn àgbọn ni. Let the judge do his or her job. Don't just come to Facebook, ẹ máa fún wa ní trash àbí nonsensical kiri tẹkàn rò tẹkàn think nínú orin tẹkàn máa sọ̀rọ̀ fún wa. What the hell is wrong with you? Instagram, ẹ má fura ẹ stress lórí ọ̀rọ̀ woman.
Ẹ ṣé sir. Yes sir.
Kò ṣe tó máa bá yín sọ̀rọ̀ pé ẹ máa bá
Mo kàn mọ́mọ́ fún jẹ, mo kàn mọ́mọ́ fi pa ni, mo sáré fi pa ni, máa tó máa lọ gọ́ǹsìn. Ẹ ṣé gan sir.
Ọ̀rọ̀ máa ya omi, máa ya omi, máa ya omi, kò tẹ̀ lọ ọdún kó lọ kí ọ̀rọ̀ kan tó ṣe. Wọ́n á sọ̀rọ̀ nonsense lórí kíní.
Ẹ ṣé gan.
Ọ̀dà àbọ̀.
Yes sir, yes sir. Ó yá, mo ti ṣe calling show fún ẹ̀kọ́ tó ní mi ní ṣe mọ́, mo ti ṣe yẹn. So jẹ́ ẹ jẹ́ ká máa lọ. Mi ò tí ì play voice ẹ̀ tán, but mo need. Ah, Adébímpé, mọ́mí Adébímpé, onílé ń lé ẹ, ọ̀nà nẹ̀. Báwo ni ilé ṣe ń lé ẹ? Mo wà ní Germany, mi ìsàkúrò Berlin mo wà látọjọ́, mi ò tí ì change city, mi ò ìsàkúrò ní Berlin. So what is the meaning pé ilé ń lé ẹ, ọ̀nà nù ẹ? O mọ meaning pé ilé ń lé ẹ. Ìwọ ni ilé ń lé, ìwọ ni tata ẹ ẹ kí náà pé ilé ẹ kò tẹ́ ń dì náà. Ìwọ ni ilé ńlẹ̀, ìwọ ló ń sáré kúbẹ́kúbẹ́ lọ sọ́dọ̀ Lizzy. Ìwọ ló ti rò páyé ẹ ti bàjẹ́, ò lè rèéyàn kankan bá ṣe láyé ẹ. Ẹ tó ń gbọ́ ọmọ ọ̀tá ọmọ ọlọ́mọ ṣépè, àwọn innocent ọmọ ọlọ́mọ tí wọ́n ò ṣe nǹkan kan tó ń gbé wọn ṣépè, ló ti believe pọ̀ ọ̀dọ̀ ẹ ló ti máa ṣoríire ibẹ̀ lórí rí ẹ wà. Èkí náà fún ẹ nígbà tó lọlé pátápátá kó ra súyà fún ẹ, súyà tó máa ra fún ẹ lè ju 5,000 lọ toró lárun. Pátápátá kó rẹ ẹja fún ẹ, á ní kán fún ẹ one plate of fish. Ṣé nǹkan tó jẹ́rí láyé ẹ nìyẹn? Ọ̀dẹ̀ ní ẹ jẹ́ kí n máa lọ, ẹ má bínú jàre ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n máa lọ, á tún máa pàdé nígbà mi. Mo kàn ní kí n sáré fún jẹ padà, mi ì tí ì play voice ẹ̀ tán gan pàápàá. Ọlọ́run, ó dẹ̀ wù mí kí n play ẹ̀ tán, but time ti lọ. Ọlọ́run, àbí. Ṣé ẹ ti gbọ́? Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ kí n sáré play fún yín, ṣé ẹ máa gbọ́ o.
Ìyàwó ilé. I am married. I love my Ghanaian husband. I'm satisfied.
Ẹ jọjọ́ òní mo ní I am married, I love my Ghanaian husband. Ọjọ́ òun mo sọ bẹ́ẹ̀? Ẹ rí pé lórí ibú ni Adébímpé, mọ́mí JP. Ẹ rí pé lórí ibú ni wọ́n, onísọkúsọ. Èmi mo ní kọ́ ọmọ ẹ kókókó ṣẹ̀kẹ̀ǹbá ọmọ ẹ ìmọ̀kúmọ tó dàbí ìmọ̀kúmọ, ó dàbí èrè burúkú, ó dàbí ọmọ tán sáré tán sáré tán sáré dá tí ó sì material, ó dàbí arúgbó ọjọ́, ó dàbí ẹni tó ti bímọ. Ṣé ó mú bíà ni tí kan ọmọ ẹ ń ṣe dẹ̀kùdẹ̀kù bẹ́ẹ̀ yẹn? Tó bá máa fi tó bóyá bí ọdún 10 síbi tá a wà, ikùn á máa ti já scale tí ilé ń le tọ́nà nà gbogbo London, kò rọ́mọ ṣe ń bẹ̀, kò rọ́mọ ṣe. Responsible ọmọ òyìnbó gan ṣì wà, bá ṣe náwọn òyìnbó ṣe kinní tó yẹn, responsible òyìnbó ṣì wà, reliable one. Tí ó bá tẹ̀ wá rí fẹ́, kò sí àwọn ọmọ dúdú tó jẹ́ pé wọ́n jọ bí wọn sí London. Àwọn èèyàn máa lọ marry wà ní Nàìjíríà lóòótọ́, mo understand, but ọmọ tiẹ̀ kò rí kan ṣe ní London ló ṣe lọ marry wà Nàìjíríà, torí kékeré ló wà tó ti kàwé ń bí. Ok, so ìwọ nílé ńlé ọ̀nà nù ẹ̀, tọ́nà ò bá nù ẹ̀, tí ilé ò bá lé ẹ̀, ò ní sákúbẹ́kúbẹ́ sábẹ́ tó ń gbá àwọn ọ̀tá ọmọ ọlọ́mọ ṣépè. Èmi ò lè ṣẹ̀rù bà mí, ó mọ̀kàn ṣe mọ̀ mọ́ àṣẹ báyìí fún ẹ lálẹ́.
Next time tí máa wá, máa farabalẹ̀, máa fẹ̀yìn tí máa fún ẹ jẹ ni. But mo fẹ́ gbé ẹ, mo fẹ́ kó o ṣe show fún mi, òun mo ṣe ṣe fún ẹ. Mo fẹ́ kó o wá fún mi, wá fún mi. Ta ni mí? Kí ni mo jẹ́? Kí ni mo já mọ́? Erùpẹ̀ lásán lásán òun lèmi jẹ́. So wá fún mi ju bó ṣe wá ẹ lọ. Déédéé ṣoṣo yẹn fún mi, ṣé lórí èmi nìkan. Wàá mọ̀ pé mo ò ń ṣe ẹni tí mo lè sá fún. Mọ́mì, o ò kì í ṣe ẹni tí mo lè sá fún. Ẹni tí máa dúró tì ní ẹ, mọ́mì, máa dúró tì ẹ. Ok? Ó ní gbogbo àwọn tó wà lórí social media, ó lè wọ́ lò rọ́wọ́ mú, ó lè rọ́wọ́ mú náà, ó lè rí tajé ṣe, ó lè rọ́wọ́ mú. Torí tó bá rọ́wọ́ mú, ó ní gba monetization kò fìdí rẹmi. Tó bá máa fún yàn 50,000 lórí péjì, ó máa tọrọ ni. Èmi ti ṣe 500,000, mo ti pín lórí social media, ṣe tún ṣe ẹ̀ lọ́la. Ó pín rí. Wàá tọrọ fún yàn ni, wàá tọrọ fún yàn, ò dédé fún yàn lówó, ó máa tọrọ kó tó lè fún yàn ni. Àmọ́ àwọn tó ń ṣe give away, má jà máa dárúkọ, má dà ní pé yàn gbé yàn bọ̀rà, tó ń fowó wọn ṣe give away, ó ṣe rí. Ìyábọ̀ Òjó kò ṣẹ̀, ó dédé ń bu torí pé òun gbèjè èèyàn. Fọlá ò ṣẹ̀, ó dédé ń bu torí pé òun gbèjè èèyàn. Ó tún ló ṣe àdàbí, ó tún ló kẹ́ lára, ó tún bẹ̀rẹ̀ sí ní ṣépè, bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí. Kí ló ṣe fún ẹ? Ìwọ dẹ̀ ń bọ̀ tó níwò ó ṣe mi, ó ṣe mi, ò dẹ̀ rántí ọjọ́ tó wá sọ̀rọ̀ ìyá ẹ láì ṣe ìyá mi. Láti yẹ òjò ẹ lójú, yí òjò ẹ lójú tó fi kú. Tó bá jọ ẹ lójú ni wàá mọ yíyà, wàá mọ nǹkan tó ń pè ní ìyá lára ọmọ. Èmi ò fi ìyá mi bẹ́ẹ̀ anybody ṣeré. Wò ó, kò sí bó ṣe le tó. Kó kọ pàdé mọ́mì mi báyìí, kó kọ kí wọn lásán àbò oní pure water rè má máa ṣe ẹfẹ́ kọ́tẹ̀ láwọn òfẹ́ lásán. Wò ó, mo máa káwọ́ sókè fún ẹ ni títí dọjọ́ títí dọjọ́ ogbó mi ni. Àbọ̀rò pé mi jọ ìwọ táwọn ọmọ ẹ̀ ò mọ yí ẹ. Ṣé ti gbọ́? Can you imagine? Ṣóṣojú ẹ̀ ṣe rí pé mo ti play fún yín kẹ́ mọ̀ pé mi ì parọ́ mọ́. Ó lè mi máa sọ, "I love my Ghanaian husband." Àti pẹ̀kẹ̀kẹ̀mẹ̀kẹ̀kẹ̀ mo dẹ̀ ṣe mú orí yín ló burú màmá. Ẹ̀yin lẹ mú kó lórí social media, lẹ mú kó gbàdúrà Gaddafi. Ẹ̀yin lẹ tún sọ bẹ́ẹ̀ ṣe mú, ẹ tún sọ bó ṣe bá yín sùn, bẹ́ẹ̀ ṣe da omi sórí bẹ́ẹ̀dì. Ó ti tán fún ẹ, má dòkó mọ́ láyé, má dòkó mọ́ tó máa fi ṣánkú. How old are you? 54. Tó bá yẹ pé kò epo ti ba lé iṣẹ́ jẹ́, 54, ó yẹ kẹ́ máa gbádùn ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ni, ó yẹ kẹ́ máa gbádùn ẹ̀ ni. Àwọn màmí kan wà tó wà lẹ́kọ̀ọ́, wọ́n sì ń gbádùn ẹ̀. In fact, ọkọ mi ti, ọkọ màmá mi ti ṣaláìsí, wọ́n á tún wọ́ ọmọ kékeré, wọ́n á fún lówó, wá bá wọn ṣeré kanlẹ̀. Kéèyàn tó wá jòjòló ẹlẹ́jẹ̀ tútù, ọmọkùnrin tó young, ẹ mọ bó ṣe máa gbé sí fún wọn ni, wọ́n máa gbọ́, wọ́n máa jì wọ́n gidi, wọ́n máa jì. Àwọn màmá yẹn gan máa láwọn ò farúgbó, àwọn ọmọ kékeré náà fẹ́ á gbé wọn jáde, á ṣayé fún wọn, wọ́n á lọ hòtẹ́ẹ̀ tó wà òkè, wọ́n gbádùn ẹ̀. Àwọn ìyá yẹn, tó bá rí wọn kò bẹ́ẹ̀rí, kò sí style náà tán lè ṣe. Tí ìyá 60 bá lè mú ọmọ 40, tó bá lè mú ọmọ 35 wọlé, ó yẹ kó bẹ́rí fún ìyá yẹn pé, "Ah, mami ẹ̀ ń dó pààrà." Àwọn ìyá 50 something, 56, tọmọ kékeré bá mú ẹ, bàbá Gaddafi arúgbó bàbá yẹn, mo tún mọ nǹkan kan tó sì ṣe wọ́n o ní gbogbo time yẹn, omi ìfẹ́ sọ o, tó ṣe wọ́n tó jẹ́ pọ́lọ̀ ló rà wọ́n padà o. Báwo náà ṣe fẹ́ bẹ́ẹ̀ ṣeré? Wọn ò lè ṣeré dáadáa bẹ́ẹ̀ yẹn náà mọ̀, kò possible. Wọn ò lè rí lìtẹ̀kanlẹ̀ tán mọ́, wọn ò lè ṣeré bí ìgbà tán ṣe wà léwe tírú nǹkan yẹn ò tí ì ṣe wọ́n. Lórí tó ti ṣe wọ́n, wọ́n ti wà okay, but still. So báwo náà ṣe wá fẹ́ bẹ́ẹ̀ ṣe tó wá ń tọ̀ sórí bẹ́ẹ̀dì? Ìwọ ló fẹ́ bú èmi? Shame on you. Aláìlójútì, ìyá kíyà, yẹ òfò, yẹ òṣì. Àwọn ò sọ̀rọ̀ tán. Mo mọ nǹkan yẹn, mi ò kàn lè sọ ń bí ni. Ìyá kíyà, ya burúkú, yàrá dáradára.
Onídòkòdó, ó ti ba iléeṣẹ́ jẹ́. Ọlọ́run ló mọ iye ọdún tó wà tó ti ń dóko. Tó bá wà ní 54 tó ti ń yami sórí bed, tó bá pé 56, 60 nǹkan, olùṣe ara yín ẹjẹ́ lọ ẹjọ́ ẹjọ́ mi kàn lè ní kẹ́ lọ kán bá yín stitch ẹ̀, because ó máa fi bẹ̀ tọ̀, torí tó bá tún tọ́ ikú á tún wúdu bẹ́ẹ̀ yẹn lọ, ṣe ló máa bẹ́ dànù. Ó ṣáà lè máa fi ilé ìgbẹ́ tọ̀. Ó yẹ kó lọ di pa ni, kó lẹ glue mọ́, kó má fi ṣe nǹkan kan mọ́ láyé. Wọ́n ì fẹ́ kó kú ní ilé ní ó lẹ glue mọ́ kó lè rí bí tọ̀. Èmi wà lára àwọn tó máa lẹ̀ mọ́. Ò lójútì, ò lójútì. Àǹtí tó náà support àǹtí mi kàn fẹ́ ta sáǹtì Yínká ni. Àǹtí yẹn ní burúkú nínú àbòsí, wọ́n ní burúkú nínú àbòsí. Mi mọ nǹkan tó ń fẹ́. Ọlọ́run ti gbà fún yín. Ẹ̀ ń sọ̀rọ̀ okó, ẹ̀ ń sọ̀rọ̀ òbò, gbogbo èèyàn dẹ̀ ń gbọ́ yín, wọ́n ń listen, but wọ́n máa tójú bọlé káàkiri ni. Àwọn bọ́tà ṣe bọ́ọ̀rẹ́ ṣe bọ́tà ṣe nígbà tó ń ṣépè fún yàn. Èwo ni ìrìn àrèrìn orí burúkú? Ẹ̀ ń sọ̀rọ̀, Ọlọ́run gbohun yín, àwọn èèyàn ń gbọ́ yín. Ẹ̀ ń ṣeṣọ́, àwọn èèyàn ń tẹ̀lé yín, àwọn èèyàn ń listen. Ẹ tún máa rìn kiri. Ìgbà tí Lizozo tó ń ṣépè, ẹni ojú yín ti fọ́, ẹni wọ́n ti fa yín létí lọ ẹ̀gbọ́. Nígbà tó ń ṣépè fọmọ Lizozo, ìgbà yẹn létí yín ṣí sílẹ̀, nọ́dẹ̀ etí yín padà, nọ́dẹ̀ tí padà fi létí. Fúnra yín lẹ bọ́ta pẹ́yìn kọ́ ni godmother. Fúnra yín lẹ bọ́ta, ẹ tún ní ẹṣọ ọmọ òkókó, ẹ deny ẹ níta. Kí ló dé tẹ deny ẹ? Àbòsí bayé yín jẹ́, àbòsí borí yín jẹ́, àbòsí ti dá orí yín lu. Ọlọ́run fún yín ṣe, ayé ń tẹ̀lé yín, wọ́n ń gbọ́ yín. Kí lẹ tún wá ká? Àwọn tẹ́ ń ṣe wèrè mọ́ pẹ̀lú pẹ̀lú yìí, èmi la dé bí n pé ni o, èmi ni Lìsósó ni o, èmi ni gbogbo wọn tẹ́ ẹ sọ pé kinní kan ni o. Ṣé wọ́n nógo tó yín ni? Ṣọ́nà lùbáríkà tó yín? Nígbà tó lọ́n ti gbà fún yín, kí lẹ̀ ń wá? Alábòsí ni yín. Mi kàn fẹ́ bu yín,